Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Tán ìmọ̀lẹ̀ yẹn dé. Ìgbà ìràwọ̀, ìgbà stars, ìgbà ìràwọ̀ kò lè mọ́lẹ̀ tó òṣùpá. Ìyẹn níbi gíga tó gbé mi sí àmìrà. Oore ọ̀fẹ́ tó fi sínú ayé àmì náà o. Má ka kúrò jọ, mo tún fẹ́ kó ṣe àlékún. Lẹ́yìn Ọlọ́run kò tún sí mọ́. Òun ló lè ṣòro fún ẹ̀dá ẹ̀ o.
Ẹ̀rí aláni má gbàgbé lọ́lọ́run sáwà.
Tọ́ bá níwọ nìkan ló dára ju ẹ̀dẹ́ ní. Tọ́ bá níwọ nìkan ló dára ju ẹ̀dẹ́ ní. Ìwọ nìkan ló mọ̀ ọ́ ṣe àdánwò níyàn. Má jẹ́ bàjẹ́ lójú àwọn tó fẹ́ mi. Yàrá bí bàjẹ́ tẹ́.
Bàbá níwọ nìkan ló dára jù ẹ̀dá ní. Ìwọ nìkan ló máa ṣe àdánwò ní.
Àdánwò
Má jẹ́ bàjẹ́ lójú àwọn tó fẹ́ mi.
Yàrá bí bàjẹ́ tẹ́. Ṣọ́pà ní Mrs. Wọ́ọ̀dì 2000 nígbà yẹn. Òun lobìnrin tó lẹ́wà jù lágbàáyé o. Láìpẹ́ rẹ̀ lọ́dún tó tẹ̀lé kò bá gbá. Bó ṣe rẹwà tó lọ́dún tó tẹ̀lé òun kọ́. Àgbánidárẹ́gbò Nàìjíríà gbàgbọ́ fún. Lọ́dún kejì tó tẹ̀lé ẹlòmíì ló kàn. Ọlọ́run nìkan ló dára jù òun ni. Má jẹ́ bàjẹ́ lójú àwọn tó fẹ́ mi. Yàrá ló bàjẹ́ tẹ́.
Bàbá níwọ nìkan ló dára jù ẹ̀dá ní.
Ṣé Bàbá ní dáadáa, bàbá alálùbáríkà.
Ṣe àdánwò ní.
Ayé làmọ́ òṣè dúró dédé.
Lójú àwọn tó fẹ́ mi. Yàrá
Kọ́lọ́hún kò ṣàlékún kàràmọ́ lọ́lọ́ oníṣẹ́ ńlá. Ṣé o mọ̀rẹ́tàdọ̀? Bàbá ní dáadáa kò tọ́ ní láàládé kò ní tọ́ lọ́wọ́. Bàmí lágbàájú mo kí yán. Ìjọba bàbá mi ṣé ká gbogbo mi. Bàmí alálùbáríkà mo kí yín. Àánú Ọlọ́run kò má jẹ́ tiyín ìmọ̀mọ́ mo kí yín. Ìmọ̀mọ́ Zakiri òwe bàbá mi, bàmí alálùbáríkà mo kí yín. Ẹ kú ìkàlẹ̀ níbẹ̀ yẹn o. Àjíkọ̀ má dà mo kí ẹ o. Bàmí ìgbà táwọn bá nà bí láyé ẹ̀yà àfà làbá. Bàmí dá ń ṣòkòtò. Bàmí alálùbáríkà kò tọ́ nílá aládùúgbò ní tán lọ́wọ́. Àlàlà ilá, àlàlà ilá, àlàlà o, àlà Muhammadu Rasulullah, àlàlà o, àlà.
Àlàlà ilá, àlàlà ilá, àlàlà o, àlà Muhammadu Rasulullah, àlàlà o, àlà.
Muhammadu Rasulullah,
Àlàlà o, àlà.
Muhammadu Rasulullah.
Àlàlà o, àlà.
Alága mi olóríire, màmá ìbejì òyìnbó lè sọ nípa àṣà. Alájà ní mọ́tàlá èmi ọlọ́gẹ̀dẹ̀, àwọn màmí alálùbáríkà mo kì í yan. Mo ní màmá kan Mọ̀ yìí ọmọ. Mo ní màmá kan tó mọ̀ yìí ọmọ. Mo ní màmá kan tó mọ̀ yìí ọmọ.
Mo ní màmá kan tó mọ ìyá ọmọ.
Ó yá blessing lórí ẹ̀ àánú.
Ọlọ́run ọba.
Blessing lórí ẹ̀ owó màmá ìbejì mi.
Ọlọ́run ọba. Ọlọ́run ọba.
Olóṣùn sanwó mi.
Ọlọ́run ọba.
Alájà ló mọ́tàlá yìí.
Ọlọ́run ọba.
Òyìnbó ọlọ́gẹ̀dẹ̀.
Ọlọ́run ọba.
Ìpàtà connection.
Ọlọ́run ọba.
Wọ́n sanwó mú ọmọ.
Ọlọ́run ọba.
Oṣù alájà àdúpẹ́.
Ọlọ́run ọba.
Àdúpẹ́ bò.
Ọlọ́run ọba.
Wọ́n sanwó mú ọmọ ẹ̀ ṣe.
Ọlọ́run ọba.
Fọmọ Amínà tó mo dúpẹ́.
Ọlọ́run ọba.
Wọ́n bí kí ni ẹfẹ́ náà ní ṣókí. Àdùkẹ́ òfò òfọmọ òfò kíkì àtọ́lá àtẹ̀mí gígùn àtàláfíà. Ìwákọ̀balẹ̀ tó jọba sínú ilé ìyá ìbejì mi.
Àṣà pẹ́rẹ́ tọrọ bí omi àjíǹpọ̀.
Mo lè jiyàn yó bí ara oko, mo lè jamala bí ara Ọ̀yọ́ o, mo lè fẹ́ kó jẹ wá bí eléjì rẹ̀ o, ọmọ yẹn aráyé o, ọmọ yẹn aráyé. Àná tó ra bàdà lè má rí fà. Má jẹ́ kó jẹ́ tí ì ṣe omi. Ó sì rí ṣe kò má rí ṣe mọ́ wá ní. Ọlọ́run máa fi ṣàdánwò fún ọ. Ìmọ̀mù àná kíra bàdà lè má rí fà ṣe sákìrì. Má jẹ́ kó jẹ́ sí ìmọ̀mù. Ó sì rí ṣe kò má rí ṣe mọ́. Ọlọ́run máa fi ṣàdánwò fún ẹ. Màmá ìbejì wo olóṣùn ẹ̀ẹ́dúnjọ bí. Màmá ìbejì wo ni wípé tàbá tí a dá lórí ọ̀tá mi, àbílàbí lórí ọ̀tá mi. Ọlọ́run ṣẹ́bi láwọn ọ̀tá ẹ̀ bó ṣe ṣẹ́bi lé àbílàbí tó dẹ̀ ní ẹ̀kọ́. Àtọ̀kẹ́ àdó, àtọ̀kẹ́ àdó, àdókẹ́ àdó, àdókẹ́ àbíkẹ́ àdó, àbíkẹ́. Wọ́n sanwó mú ọmọ o, fọmọ Àmínátò o, àdókẹ́ o, àdókẹ́ o. Àbíkẹ́ o, àtọ́kẹ́ o, ọ̀rẹ́ méjì àtọ́. Ó ṣẹ̀kẹ̀rẹ̀ dún lálùjọ ẹjọ́ máa dún ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀. Omele gọ́dún lálùjọ ẹjọ́ máa dún kòròkòrò kòròkòrò. Láìsápá lálùjọ òkè. Oṣù àdùkẹ́ àyẹ̀mí fún mi lálùjọ.
Orí gbá lórí mi.
Nínú mi ṣe kọjá mi náà mi ò fi gbàgbọ́. Wọ́n lé mi ibọ̀ lẹ́yìn mi ò sàn mo ṣe múra séré. Ó ṣe jùlọ gidi gan. Fátímọ̀ ó ṣe jùlọ rere. Iṣẹ́ òòjọ́ ò lè bá ẹ. Kò ní fọwọ́ sọ yóò ṣàìsàn akọ́ṣẹ́ ní fọṣẹ́ ṣe.
Ẹni fẹ́ ṣe bí àmìrà.
Ibi Mo dúpẹ́. Wọ́n bí yín kí ni ẹfẹ́ náà ní ṣókí. Àtọ́kẹ́ o, òfò òfọmọ òfò kíkẹ́ àtọ́lá àtẹ̀mí gígùn. Adùkẹ́ o. Aládùkẹ́ ògo. Àtọ́kẹ́ alájà mi. Mo tún ṣe prayer fún yín. Ọlọ́run má jẹ́ oṣù jẹ, Ọlọ́run má jẹ́ oṣù mu, Ọlọ́run má jẹ́ oṣù sẹ́ bá mi ṣe. Àtọ́kẹ́, màmá ìbejì o, màmá ìbejì o, sọ̀rọ̀ mi rọ̀mọ́ fọmọ àmì náà tún. Àwọn oníbọ̀tà ní mọ́tà alájà, wọ́n sọ̀rọ̀ mi rọ̀mọ́ àtọ́kẹ́ alájà, wọ́n sọ̀rọ̀ mi rọ̀mọ́ fọmọ àmì náà tún. Àdùkẹ́ mi gold, àdùkẹ́ mi gold, olólùfẹ́ àmì náà tún, wọ́n sọ̀rọ̀ mi rọ̀mọ́. Ọlọ́run má jẹ́ ṣùgbẹ́, Ọlọ́run má jẹ́ ṣùmú, Ọlọ́run má jẹ́ ṣìṣẹ́ bá mi. Oya ìyòwò, owó ló dẹ̀ tó kù, ló dẹ̀ tó kù tájọ́ máa san. Owó ọpẹ́ ló dẹ̀ tó kù tájọ́ máa san. Ẹ ṣé tẹ̀gbọ́, everybody, everybody, ẹ ṣé wà ó. Àlógo tó ń tọ̀ yìí, ògo Olúwa ni. Ológo tó ń tọ̀ yìí o. Àlógo tó ń tọ̀ yìí o, ògo Olúwa. Ológo tó ń tọ̀ yìí o. Ògo alájà mi lọ máa ní. Òbí rere àmì náà tó kárí. Ológo tó ń tọ̀ yìí o. Àlógo tó ń tọ̀ yìí o. Ẹ lálùjọ fáwọn olólùfẹ́ òde.
Bàbá Awalu, ambassador, ìyá àdìrí gbé tuntun dé òye lálùjọ fáyé.
Ó ṣe sexy baby lórí ẹni bẹ́ẹ̀ yẹn o. Ó yá nítorí Fátímọ̀, Olúkọlá àjọ kó ṣe Fátímọ̀ alájà mi. Kèésẹ̀ sálọ̀ ṣọ́jọ́ ní òrí. Òròrí ní táìsì ẹ̀ o. Kò ní bàjẹ́ lọ́lọ́ oníṣẹ́ ńlá. Àtẹ̀mí Àmínà tún lè sọ pé o.
Orin tí bá ń kọ́ kò dé lè ṣá. Fáwọn tó bá ń jókòó lè rẹ̀ wọ́n.
Kò lè rẹ̀ wọ́n o.
Orin tí bá ń kọ́ kò dé lè ṣá.
Màmá wa lóore.
Fáwọn tó bá ń jókòó lè rẹ̀ wọ́n.
Màmá àbíbò ńlá.
Orin tí bá ń kọ́ kò dé lè ṣá.
Ajá Àmínà sọ̀rọ̀ ẹ̀ ṣe.
Fáwọn tó bá ń jókòó lè rẹ̀ wọ́n.
Alimárikasi wàsírí sùwárà fìbílàdì Ìlọrin. Ìkàlẹ̀ gbogbo àwọn àgbàlagbà tó ń bẹ níjòkó. Ìkàlẹ̀ bàbá mi àgbà, bàbá lọ́jà tuntun, kọ́lọ́hún máa pa bàbá. Mo wá kí bàbá mi àgbà máa dìbò ẹja pariwo ṣéwù. Àwọn èèyàn pariwo ṣéwù nù wọ́n lù yìí pariwo ṣéwù lẹ́ẹ̀kan náà.
Ṣéwù.
Màmá dìbò ń bẹ́ níjòkó. Ẹ bá mánéjì ohun yìí ní àná, àwọn aládùn àbá Oníkìjìpá nílùú Èkó lánàá.
Bó ti rí nù.
Ìbànújẹ́ oníkan yìí o. Mo wá kí bàbá mi àgbà Dáńsókótó. Àwa ti máa yọ ọjọ́ ti pẹ́. Òní lọ́lọ́run tó kọ́ kádàrá àmọ̀ pé bàbá wa Dáńsókótó. Gbólóhùn tí mo fẹ́ wí fún yín ni pé ìwọ táwọn kò ní sẹ́ lórí yín Dáńsókótó. Ọ̀tá gbìyànjú kábùrú sẹ́ lórí yín. Àmọ́ ọlọ́wọ́ bàbá wa Dáńsókótó tó ṣẹ̀dá yín kò lè mọ̀ òyìn níran kábùrú sẹ́yìn. Ẹni bá wà òbí wo Dáńsókótó àṣẹ lọ́rùn yín. Wàláì gíga gíga ṣàlàyé tì yín. Àwọn ọ̀gá náà ní fi kí yín o, ọba tó lè gba pásù 50,000 lánàá lọ́dọ̀ àwọn Oníkìjìpá, wọ́n lè gbà lọ́wọ́ Dáńsókótó náà. Wọ́n gbà bí wọ́n lè máa pé Ọlọ́run ló sọ̀rọ̀ nínú ayé yín. Ọlọ́run ló sọ̀rọ̀ nínú ayé yín. Dáńsókótó. Ọlọ́run ló sọ̀rọ̀ nínú ayé yín. Ọlọ́run ló sọ̀rọ̀ nínú ayé yín. Ọba tó sọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó tó tẹ̀síwájú rẹ̀. Ọlọ́run ló sọ̀rọ̀ nínú ayé yín. Ọlọ́run ló sọ̀rọ̀ kí alájà wa mi lójú. Ó jẹ́ sọ pé
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.